ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين.
ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبد الله ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة. إخوة الأفاضل، السلام عليكم ورحمة الله وبركاته. أقوى فún ọba wa Allah subhanahu wa ta'ala, ọba sọ́nù ọlá rẹ̀, ọba tó fẹ́ orí fẹ́ gbogbo àwa tí a jẹ́ ọmọ Adam. Ọ̀nà ni ọba wa subhanahu wa ta'ala ó fi ṣe wá lẹ́ni tó ṣe ká ní pé kó tẹ̀lé ìlànà tí òun Ọlọ́run ọba subhanahu wa ta'ala bá gbé wá. Ẹ̀sìn Ọlọ́run àwọn náà ni mo tí ó máa sún ẹrú lọ síbi ìyọ́nú Ọlọ́run àti ìfàyàbalẹ̀ àti ìrí ayé yìí pé ló sì máa jẹ́ sábàbí tí ó fi rí ìjọba alqiyama ríwọ̀ ní ìrọ̀rùn. Ọba yìí ọba àsọ ní ọba tó yẹ ká máa dúpẹ́ fún ní gbogbo ìgbà ní. Bẹ́ẹ̀ náà ni atọrọ ìkẹ́ àti gẹ̀fẹ́ Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam, anábì tó ṣe ká ní pé gbogbo nǹkan tí ó ṣe sábàbí oore fún wa, anábì tọ́kẹ̀ fún wa kó tó lọ. Èyí tí ó wà jẹ́ àjàgàbú tí ó kó wàhálà bọ́mi èdè ènìyàn nínú sẹ̀mí àti nínú sàré àti lálùkìyàmà, anábì lé wa sá. Ó ní ká pé wa sákèésí, ká jìnnà sí gbogbo nǹkan tó lè fa wàhálà àwọn àjọ Ọlọ́run fún wa. Ohun kẹ́ ohun gẹ̀ tí ò lè fìgbà kan dúró lọ́n kó bá wa sàlékún ẹ̀fọn Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àwọn àyà rẹ̀ tó ṣe ká ní kí wọ́n jẹ́ àwọn ìyá wa mùmìnì, Àwọn ọmọ rẹ̀, àwọn ọmọ ẹ̀sà, fìdíra àwọn sàhábà, àwọn ẹni àpọ́nlé, wọn ní ọ̀wọ̀. Ọlọ́run mọ́sà bá wa san wọ́n lẹ́san àlùjánnà. Àwọn náà tí à ń fi orí pa wọn fi sojú ọ̀nà tá à ń rìn lérí agbọ́nrin tí wọ́n rìn, Ọlọ́run mọ́sà jẹ́ káwa náà ká ní àtúbọ̀tán dáadáa ala àìpé méjì ọba wa subhana. Ayọ́ máa yáwó wọn jù lọ ní gbogbo ibikíbi tí ẹgbẹ́ ń wo Sunna TV ti Yorùbá, akínra wa kákọ́ wẹ̀sìn ní gbogbo ìgbà, kí ọba wa Allah subhanahu wa ta'ala kó mọ́sà ìgbà gbogbo ìgbìyànjú tí a bá ṣe síwájú ọba wa náà. Ní báyìí náà la ṣe kí gbogbo àwọn tí wọ́n ń jẹ́ kẹ́ máa wò wá, gbogbo àwọn onísábàbí tẹ́ fi ń wo Sunna TV. Ó ti bẹ̀rẹ̀ lérí àwọn tí wọ́n ń ná gbogbo ohun tí Ọlọ́run fún wọn tí wọ́n ń ná wípé àfi kí àwọn mùsùlùmí ká máa gbọ́ nípa ìlànà Nabi sallallahu alayhi wa sallam. Ó ti bẹ̀rẹ̀ lérí Alhaji ẹni ọ̀wọ̀ ẹni àpọ́nlé Abdulrazak Zakariya, fìdírí Alhaji wa Tamani Musa Zakariya, Alhaji wa Yaqub, fìdírí àwọn Alhaji wa aji wa Ibrahim, aji wa Abdulfatah, aji wa lọ́lọ́kan ọjọ́ kan tó ti jẹ́ gbogbo àwọn ọmọ bàbá lọ́kùnrin àti ní lóbìnrin, ọlọ́mọbọ̀lá wọn jẹ́. Gbogbo yìí náà tí wọ́n ń ṣe síwájú Ọlọ́run, Ọlọ́run mọ́sà ṣe ní àtẹ́wọ́gbà fún wọn kó ló ń sábàbí rí fáwọn náà ní ògbésí ayé wọn. Àwa kí àwọn dókítà wa tí wọ́n ń darí ọkọ̀ àwa onímọ̀ọ́dé, àwa tí a ń mú alkitab wa sunna wa, tí a ń mú tírà Ọlọ́run, tá a sì mú hadith anabi wa, àwọn dókítà wa Abdulrahim Shitu Thani, ọlọ́mọsàjárí wọn pé lórí dáadáa, kó gba gbogbo wàhálà àwọn tí wọ́n ń ṣe inú iṣẹ́ yìí, inú ilé iṣẹ́ yìí àti gbogbo ibi tí wọ́n ń ṣe wàhálà sí níbi ọ̀rọ̀ ẹ̀sìn, ọlọ́mọsàgbà ní ìjọsìn lọ́wọ́ wọn. Lẹ́yìn má gbàgbé àwọn tí wọ́n ń bá wa tẹ̀ ń bí, tí ẹ bá ń wò ó tẹ̀sí ń rí wò, àwọn kan ní wọ́n ń bẹ̀ ń bẹ̀ ni wọ́n ń tọwọ́ bọ̀ ni wọ́n sì ń gbé sí. Ọlọ́run bàmọ́ bàṣẹ wọn jẹ́. Gbogbo èyí tí wọ́n ń ṣe yìí, Ọlọ́run sì ń sábà bí àgbéga fáwọn náà nínú iṣẹ́ wọn, nínú àlámàrí wọn àti ibi ẹ̀sìn wọn. Ayọ́mọ ìyàwó àwọn jùlọ, ohun tá a fẹ́ gbé yẹ̀wò ní dédé àkíkò tá a wà yìí, ọ̀wọ́n náà ni ar-riddatu haqiqatuha hukmuha wa asbabuha. Ohun tá a mọ̀ ní ar-ridda, ìgúnrípadà kúrò níbi ẹ̀sìn, ká mọ̀yàn wípé mùsùlùmí ni, kó wá dédé ju ẹ̀sìn lẹ̀, kó ju ẹ̀sìn, kó tẹ̀sìn pa, kó náà òun ò ṣẹ̀sìn mọ́, tàbí kó lọ kó sínú nǹkan tó ṣe ká ní pé ń bẹ ẹ̀sìn jẹ́, ń gbẹ̀sìn lọ́wọ́ rẹ̀, ń dá padà sínú tá a mọ̀ ní àyìnbórí, tá a mọ̀ ní al-kufru billah. Ǹjẹ́ gbogbo ohun tó ti jẹ mọ́ ìdájọ́ tó ń jẹ fún tó ń bẹ fún àrídà, kíyàn gúnrí kúrò níbi ẹ̀sìn, kó padà kúrò níbi ẹ̀sìn tó ní ọlá yìí, ẹ̀sìn tó ṣe ká ní pé Ọlọ́run náà wọ́n fẹ́ mọ méjì lal-qiyama, inna ad-dina inda Allahi al-Islam. Ẹ̀sìn kankan kò sí tí Ọlọ́run fẹ́ gbà nínú gbogbo ohun táwọn aráyé ń sìn tí wọ́n ń pè lẹ́sìn tó kọjá al-Islam, ẹ̀sìn tí Ọlọ́run ọba subhanahu wa ta'ala ó fi rán gbogbo àwọn ànábì rẹ̀ kó tó kan Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ǹjẹ́ kí là ń pè ní rídà, pàápàá ohun tí ń jẹ́ ìtumọ̀ rẹ̀, kíyàn dédé gúnrí kó fẹ̀sìnlẹ̀ kó padà kó níbi ẹ̀sìn, àwọn ìdájọ́ tí ń bẹ fún, àti ńgbà tí yàn bá lọ kó sínú rídà, tí yàn bá lọ padà kó níbi ẹ̀sìn tó lọ padà sínú ìwà gèfèrí, kí ni àwọn ìdájọ́ tó so mọ́? Bákan náà, àwọn kí ni ohun tí ń fà á tí àwọn ọmọ aráyé tí wọ́n fi ń lọ pàwọ̀ ẹ̀sìn, tí wọ́n fi ń fi Ìsìláàmù ńlẹ̀, tí wọ́n ń gúnrí kò níbi ẹ̀sìn Ọlọ́run? Ẹ̀yọ́ ọmọ ìyá wa wọ́n jùlọ, laqad amara Allahu subhanahu ibadahu bitamassuki bid-din. Ọba wa Allah ó pa gbogbo àwọn ẹ̀dá tó dá sáyé, ó pa wọ́n láṣẹ wípé ẹ̀sìn kan ṣoṣo náà nìkan fi lo ayé, ẹ̀sìn kan ṣoṣo náà nìkan fi lo ìgbésí ayé wọn, òun náà ní Islam. Ọlọ́run wá ní ká dìrọ̀ mọ́ Ìsìláàmù yìí, ká fi gbogbo apá wa, ká fi gbogbo ẹsẹ̀ wa, gbogbo oríkèéríkèé wa, ká fi wọnú Islam. Ká wá jẹ́ pé ẹ̀sìn yìí náà ni ohun tá a gbè síwájú. Gbogbo ohun tá a fẹ́ wá, gbogbo ohun tá a fẹ́ dì, gbogbo ohun tá a fẹ́ jẹ, gbogbo ohun tá a fẹ́ mu, gbogbo ohun tá a fẹ́ ní, gbogbo ohun tá a fẹ́ kọ́, gbogbo ohun tá a fẹ́ rà, kó máa wà lábẹ́ ohun tí Islam fẹ́.
Ìgbé Ìsìláàmù yìí òun náà ni ohun tí ọmọ èdè ènìyàn gbọ́dọ̀ mójútó lákọ̀ọ́kọ́ ní gbogbo ohun tó fẹ́ mójútó. Òun ló fà á tá a bá lọ síbi maqasidu sharia, àwọn sábàbí tí ọba wa Allah subhanahu wa ta'ala àti gbogbo èròǹgbà dáadáa tí Ọlọ́run fi ní ká tẹ̀lé òfin Islam. A rí pé ọba wa Allah nínú èyí tó fi tóbi jùlọ nínú àwọn maqasidu sharia, nínú àwọn nǹkan tí sharia fi torí ẹ̀ tí Ọlọ́run bá fi sọ àwọn òfin kalẹ̀, òun náà ni hifdhuddin. Báwo la ṣe dáàbò bo ẹ̀sìn wa? Wàláhì kò sínú ẹ̀dá ayé bọ́lá wọn bá ṣe ìdẹ̀ra kan fún wa tá a máa ń wo òun kó bàjẹ́, kò sí. Ẹ̀dá kan yìí lajú lẹ̀ báyìí kí tàlùbọ̀ kó kó bọ̀. Ẹ̀dá kan yìí wo owó ẹ̀ tó ní kì í wo òun kí wọ́n gbé lọ. Ohun dúkìá tí yẹn bá ní ìyẹn yìí fi ilẹ̀ kí wọ́n gbé lọ lójú yàn. Gbogbo nǹkan tó ṣe ká ní pé à ń tọ́jú láyé yìí báyìí tá a bá ní àmójútó bá tá a ní àmójútó sí wípé kó má lọ. Báwo la wá jẹ́ kí ohun tí ẹ̀sìn, ohun tí Ọlọ́run wá gbé fún wa tóbi tóbi jùlọ, tó ṣe ká ní pé agla ma yamlikul insan, èyí tó fi wọ́n jùlọ nínú nǹkan tí ọmọ èdè ènìyàn ní lọ́wọ́ tó yẹ kó tọ́jú, òun náà ní Islam. Jọba wa Allah subhanahu wa ta'ala ó kó gbogbo àwọn òfin wá, ó sì kó sí gbogbo ohun tí ń jẹ́ ìrọ̀rùn sínú ẹ̀ fún wa ká lè mójútó ohun tí ń jẹ́ sìn wa. Ẹ̀sìn wa yìí, nítorí ká lè mójútó ẹ̀sìn wa, kí a má fi ẹ̀sìn fi ṣeré. Ṣáà Allah subhanahu wa ta'ala iqamat al-hudud. Ọlọ́run bá wá gbé àwọn òfin kalẹ̀ wípé bí yẹn bá ré, bí yẹn bá kọjá, tó bá ṣe ohun tí òun Ọlọ́run bá kọ̀, tó kọjá ẹnu àlá tòun Ọlọ́run, ẹni bá kọjá ẹnu àlá Ọlọ́run ọba, àwọn òfin sì ń bẹ ńlẹ̀ tí wọ́n ń dè é. Àwọn òfin tó ṣe ká ní pé bó bá ṣe yìí, Ọlọ́run ní báyìí ní kẹ́ ṣe fún, tó bá ṣe tọ̀hún, ọwọ́ báyìí ní kẹ́ fi mú gbà. Ara náà ni haddu rida, wípé ọmọ èdè ènìyàn lọ kọjá ẹnu àlà wípé òun ò ṣẹ̀sìn mọ́. Ọba wa subhanahu wa ta'ala ó ti gbé òfin ẹni tó kọjá ẹnu àlà tó gúnrí kò níbi Ìsìláàmù pé wọn Ìsìláàmù mọ́, wọn ò ṣe Ìsìláàmù mọ́. Ọba wa subhanahu wa ta'ala ó ti gbé kalẹ̀ fún wa wípé tá ẹ bá lọ rí ẹni tó sọ ká ní pé òun ò ṣe Ìsìláàmù mọ́ lẹ́yìn ìgbà tó ti tọ́ àdùn Ìsìláàmù wò, ẹ̀sìn wọn mo ní ó tún lọ, mo ló lọ sọ́dọ̀ àwọn eléégún ló lọ ni, owó ló lọ ṣe lẹ́yìn Ìsìláàmù ni, kàbí aṣọ funfun ló lọ wọ̀ ni, kàbí inú ẹgbẹ́ àwò kan ló lọ wọ̀ ni, ẹ̀sìn wo ló fẹ́ ṣe, ẹ̀sìn wo ló tún ṣẹ̀ṣẹ̀ fẹ́ lọ bẹ̀rẹ̀ tó bá fi Ìsìláàmù lẹ̀ ń pé òsì Ìsìláàmù mọ́. Èyí báyìí ọba wọn wá gbé ìdájọ́ ìkalẹ̀ tá mọ̀ ní haddu rida, wípé kí ọmọ èdè ènìyàn bá lọ kó sínú ohun tá a mọ̀ ní àrídà, wípé ọmọ èdè ènìyàn gúnrí kò níbi ẹ̀sìn. Kí ni ohun tí ọba wa Allah gbé kalẹ̀ ní òfin? Èyí báyìí ọba yìí wá gbé kalẹ̀ pé òfin báyìí ni kẹ́ ẹ lò fún ẹni tó bá ti ń kọjá ẹnu àlà, tó ń kó nínú kí ni ìyàrá ẹ̀sìn tí ń lọ wọnú kí ni ìyàrá gèfèrí sí Ọlọ́run. Ọlọ́run wá gbé òfin yìí kalẹ̀ pé báyìí náà ni kẹ́ máa ṣe fún ẹni tó bá ń ṣe o. Èyí ó máa jẹ́ tahqiqun li ahammi maqasidi shari'a. Èyí ó lè máa jẹ́ ká lè ní àmójútó síbi ohun tí ń jẹ́ ẹ̀sìn Ọlọ́run ọba tí ọba wa Allah subhanahu wa ta'ala tó fi torí ẹ̀ tó fi ní ká máa kú. Ṣiṣẹ́ kù ẹnì kọ̀ọ̀kan wa, ìṣẹ́kù wa nítorí ẹ̀sìn ni. Tí gbogbo kan bá tẹ̀ ń lọ, Ọlọ́run má jẹ́ kí gbogbo kan dáadáa lọ lọ́dọ̀ wa. Ẹ̀sìn ò gbọ́dọ̀ ní nǹkan kan tí nǹkan kan ò gbọ́dọ̀ ṣẹ̀sìn lọ́dọ̀ mùsùlùmí. Ọba wa subhanahu wa ta'ala wọ́n ní ya ayyuhal ladhina amanu. Ọlọ́run ní òun pé àwa tí a jẹ́ mùmíní òdodo, àwa tá a ti gbàgbọ́ lóhun la ilaha illallah, tá a gbàgbọ́ pẹ̀lú gbogbo májẹ̀mú tí ń bẹ ń bẹ, àgbà tọkàntọkàn, àgbà ń ti gbogbo ara, àgbà lódodo tí kò sí èméjì náà kan wa. Ọlọ́run ní ittaqullaha haqqa tuqatihi, ká sì páyà Ọlọ́run ọba ní pàápàá ìpáyà, ká bẹ̀wọ̀ Ọlọ́run ọba ní kọ̀kọ̀ àti gbangba. Gbogbo ohun tá a fẹ́ lé, gbogbo ohun tá a fẹ́ wá, gbogbo ohun tá a fẹ́ jẹ, gbogbo ohun tá a fẹ́ ní, ká máa fi ìbẹ̀wọ̀ Ọlọ́run ọba ká máa fi síbẹ̀ o. Wala tamutunna illa wa antum muslimun. Kí ọ̀kan nínú yín kó má kó láyé tá a wà yìí fi bó sálẹ̀ kìyàmà, àyàfi kó wá ní mùsùlùmí o. Gbà Ọlọ́run bá ní ká má kó láyé àyàfi ká gbé Ìsìlámù bá a ṣe wá pẹ̀lú ẹ̀sìn Ọlọ́run Nígbà tá a bá fẹ́ lọ, ẹ̀sìn Ọlọ́run ọba àmánà ni lọ́hùn wa kágbé dání lọ. Bàbá wa ní àrídá, ìyẹn wá ṣẹ́rí ń padà kúrò níbi ẹ̀sìn. Gbogbo ẹni tó bá padà kúrò níbi ẹ̀sìn, tó bá lọ tán sórí báwọn ẹ̀yìn pé kò bá àlùkìyàmà, kò lọ àlùkìyàmà dáadáa. Bẹ́ẹ̀ náà ni kò lè bálé dáadáa. Ohun tó jẹ́ kí mùsùlùmí bálé dáadáa, tí sàárè ò tutù fún, tálùkìyàmà ó sì dùn fún, òun náà ni àmánà ẹ̀sìn tí ń bẹ lọ́wọ́ wa, káyìn pé ńgbà fẹ́ kúrò láyé, kó wà nù báàgì wa tá fi lọ sọ́dọ̀ Ọlọ́run. Àwọn ní ká sọ̀rọ̀ nípa àrídà, ìgúnrí padà kúrò níbi ẹ̀sìn Ọlọ́run. Ohun tá à ń pè ní ridda lọ́dọ̀ àwọn àfẹ́ ìlédè, òun náà ni àròjọ kíyàn sẹ́rí padà lórí nǹkan tíyàn ti mọ̀ tẹ́lẹ̀, eré ohun tíyàn mọ̀, eré nǹkan tíyàn wà ká ń pè yàn kò ń bẹ́ẹ̀. Aláwọ̀ ni wala tartaddu ala adbarikum. Bẹ́ẹ̀ ṣe wà níbi tẹ́ ẹ fi tá a fi yín sí, níbi tẹ́ ẹ kọjú mọ́, ẹ má kọ̀yìn síbẹ̀, ẹ dúró ṣinṣinṣin gẹ́gẹ́ bí tí ẹ ṣe wà, ẹ má yẹ́yìn dà, ẹ má pàlùdà, ẹ má sọ pé ẹ̀sìn má, ẹ má kọ̀yìn sẹ́sìn Ọlọ́run. Èyí báyìí, tàbí wá fẹ́ lọ síbi haqiqatu àrídà, ìpàpín ohun tá a mọ̀ ní kíyàn kọ̀yìn sẹ́sìn, kíyàn inú òun ò ṣẹ̀sìn má, kíyàn padà jáde kúrò níbi ẹ̀sìn nígbà tó wà nú ẹ̀sìn. Òun ni ruju'ul muslimi al-aqil al-baligh anil Islam. Kàyìn pé mùsùlùmí, ọkùnrin ló jẹ́ ni, obìnrin ló jẹ́ ni, lẹ́ni tó ti bàlágà, kó wá ní òun ò ṣe Ìsìláàmù mọ́. La ilaha illallah. Ẹ̀ ń gbogbo wa náà la máa ń kígbe pé Ọlọ́run mọ́jà á máa padà sí búńbí ẹ̀sìn. Bí àwọn bá ti ṣe Islam tó wá ní òun Islam ò tún dùn mọ́, àwọn ẹ̀sìn sẹ̀lẹ̀ ló dùn lójú rẹ̀, ẹ̀sìn tán ló dùn lójú rẹ̀, ẹ̀sìn kankan ló dùn lójú rẹ̀, ẹ̀sìn awo kan ló fẹ́ lọ sí lẹ́yìn ìgbà tó ti tọ́ Islam wò, ẹ̀yìn pé kò sí àtúbọ̀tán tó bá wúwo, àtúbọ̀tán burúkú bẹ́ẹ̀ fọmọ èdè ènìyàn. Jẹ́tọ́mọ èdè ènìyàn bá paradà, tó ṣẹ́rí, tó gúnrí kò níbi ẹ̀sìn Ọlọ́run, ilal kufri, tó fi wá padà lọ síbi ohun tá a mọ̀ ní àyìnmóore, ìṣegèfèrí sí ọba wa Allah, bíktiyari, pẹ̀lú pé òun náà ló ṣe é bẹ́ẹ̀, pẹ̀lú fífẹ́ rẹ̀ ní, pẹ̀lú wúwú ni, dúnà ikrahi min ahad, tí kìí ṣe ń pè èèyàn kan ló jẹ́ ń pa, tí kìí ṣe ń pè àwọn èèyàn kan ló gbé dà sí lọ́rùn, tí kìí ṣe ń pè àwọn èèyàn kan ló gbé bọn sí lérí, tí kìí ṣe ń pè àwọn èèyàn kan ló gbé nǹkan kan pé tó o bá ti padà ń á sì pẹ́, kó wá dédé láti inú ìfinúfẹ̀dọ̀ kó máa wá ṣèṣe kàbí kó máa sọ wípé mo yọ̀ǹda Ìsìláàmù fún yín, ṣe Ìsìláàmù mọ́. Jẹ́ tá a bá rí owó ẹni tó ṣe bẹ́ẹ̀, lọ́kùnrin ló jẹ́ ni lóbìnrin, tọkàntọkàn rẹ̀ tó ní òun ò ṣe Ìsìláàmù mọ́, òun ò bá yín lọ mọ́ṣáláṣí mọ́, òun ò gbàwẹ̀ fọlọ́run bá mọ́, òun ò ṣe tọ́lọ́run bá mọ́, òun kó lẹ́ni tí ń tẹ̀lé tànà Muhammad sallallahu alayhi wa sallam. Owó ẹni tó bá ṣe nǹkan báwọn, òun là ń pè ní kíni? Al-murtad, ẹni tó yílò padà, tó yílò ẹ̀sìn po, tó lóun ò bá ànábì lọ́mọ́, la ilaha illallah, tó lóun ò bá Ìsìláàmù ṣe mọ́. Ǹjẹ́ tá a bá wà níbẹ̀, á rí pé àwọn àfáàfin yé wa pé ẹni tóun yẹn gbọ́dọ̀ ṣe kíní ọ̀hún pẹ̀lú kíni? Bikhtiyari qasdihi, òun náà ló gbọ́dọ̀ ní lọ́kàn fi ṣe, tí kìí ṣe pé wọ́n jẹ́ ń pa wípé kó fi ẹ̀sìn Ọlọ́run, tàbí kó sọ̀sọ̀ kí sọ nú ẹ̀sìn, tàbí kó wùwàkíwà nú ẹ̀sìn Ọlọ́run. Jẹ́ pé àwa náà ti mọ̀ tẹ́lẹ̀ pé ẹni tó ti jẹ́ tí làákàyè ò sí ń bí, tó bá ń sọ owó nǹkan bẹ́ẹ̀, a lè kákún, torí wọ́n ti gbé gègé kúrò lérí rẹ̀. Bẹ́ẹ̀ náà ni ọmọdé tí ò tí da nǹkan kan mọ̀, tí ò tí bàlágà, tó bá ń sọ gbólóhùn kúfùrù, tí ń sọ gbólóhùn àìmóore, tí ń sọ gbólóhùn tí ń gbà síláàmù lọ́wọ́ rẹ̀, tí ń lọ sọ sínú ilé gèǹfèrí, à ń pẹ́ àlè kákún, tó ń pọ́n àwọn méjèèjì, ọmọdé ni àti tí ò sí ń bí, tí làákàyè ò sí ń bí, Ọlọ́run ò la nǹkan kan bọ̀ wọ́n lọ́hùn tẹ́lẹ̀. Wal ikrar alayha, káwá rí pé wọ́n jẹ̀yàn ń pa fi sọ gbólóhùn tí ń gbà síláàmù lọ́wọ́ ẹni, wọ́n jẹ̀yàn ń pa fi wùwà kan tó ṣe ká ní pé ń túmọ̀ wípé ó tọ̀hún ti fẹ̀ sílẹ̀, ó ti gúnrí kúrò níbi ẹ̀sìn Ọlọ́run. Tó ní kí wọ́n jẹ̀yàn ń pa fi ṣe ni, wọ́n jẹ̀yàn ń pa fi wí ni.
La yukhrijul muslima an dinihi ma dama al-qalbu mutma'inna bil iman. Tóótọ̀ ń tọ́kàn rẹ̀ bá ti relẹ̀, tọ́kàn rẹ̀ sì farabalẹ̀ pẹ̀lú ọkàn rẹ̀, ó ń bẹnu ọkàn rẹ̀, Ìsìláàmù tó kù lẹ́ni tí ń mú ń gbà ya rẹ̀, táwọn èèyàn wá ń túlà sí rẹ̀, táwọn èèyàn wá ń jẹ ń pa wípé kó sọ̀sọ́ kí sọ sẹ́sìn Ọlọ́run, kó sọ̀sọ́ kó wà kíwà pẹ̀lú ẹ̀sìn tí ń ṣe, tóótọ̀ òun yẹn tó wá ń sá fún un tí wọ́n gbé sí lọ́hùn, tọ́kàn rẹ̀ sì wà tó súnmọ́ ìgbàgbọ́ sí Ọlọ́run ọba, owó ẹni bẹ́ẹ̀ ni kò tí ì fẹ̀ sílẹ̀ o, torí ń wí nǹkan pẹ̀lú ahọ́n ni ní nǹkan tí ò ṣe kíni tí ò sí ní ọkàn rẹ̀. Waqad ukira Ammar ibn Yasir ala talaffudi bi kalimatil kufr. Ọ̀kan náà sàhábì Ànábì wa Muhammad lẹ́ni yìí lẹ́ni àpọ́nlé, àwọn tí wọ́n gbà síláàmù ní àkíkò ìpọ́njú, ní àkíkò tó lé, lákìkò tó ṣe ká nípò nǹkan àwọn mùsùlùmí àlèmá àlèkángbà náà. Ammar ọmọ Yasir, kọ́lọ̀ mọ́sàbà wa kẹ́, kọ́lọ̀ bá ní délẹ̀ fún àwọn ẹni rẹ̀, àwọn sàhábà Nábì látòkè délẹ̀. Nígbà tí wọ́n jẹ́ ń pa àwọn Quraysh, àwọn gèfèrí Mákà, wọ́n jẹ́ ń pàǹgbà náà pé kó sọ gbólóhùn bú jáde lẹ́nu, gbólóhùn tí ń túkà ń kó fẹ̀sìn Ọlọ́run lẹ́yìn pé kò sí ẹ̀sìn mọ́, torí ohun tí wọ́n ń sáré fún náà ńgbà náà nìyẹn. Ohun tí wọ́n ń sáré, tí wọ́n ń ná owó, tí wọ́n ń ná wàhálà láti lè sọ wọ́n mùsùlùmí tí wọ́n gbà fún Ànábì, láti lè sọ wọ́n di kíni, gèfèrí padà. Yasir, Ammar ọmọ Yasir, àwọn gèfèrí wá jẹ́ ń pa wí kó sọ gbólóhùn tí ó yọ Ìsìláàmù kò ní ọkàn rẹ̀. Ó wá wí gbólóhùn yìí, ṣùgbọ́n ńgbà tí ń wí gbólóhùn yìí o, qalbuhu mutma'innu bil iman, ọkàn rẹ̀ lákìkò náà tẹ́ bá wọnú ọkàn rẹ̀, ọkàn rẹ̀ náà ìgbàgbọ́ òdodo sí Ọlọ́run ọba, ìgbàgbọ́ nú Ọlọ́run ọba léyìí tí iyèméjì ò sí ń bẹ̀, ó sì wà ní ọkàn rẹ̀. Ọba wa subhanahu wa ta'ala ó wá sọ Al-Qur'ani kalẹ̀ lórí wípé àà Ammar kò máa padà kúrò níbi ẹ̀sìn tó ń pọ̀ kẹ́ ń wà pẹ̀lú àwọn Ọlọ́run ọba subhanahu wa ta'ala. Allah ni wa man kafara billah wa man kafara min ba'di imani, ẹnikẹ́ni tó bá sí ẹ̀ tó wà ìmóore níbi ọ̀rọ̀ sísọ ní kàbí inú wà rẹ̀, illa man ukriha wa qalbuhu mutma'innu bil iman, tó ìṣe ká ní pé wọ́n jẹ́ ń pàfi sọ ni, táwa wọnú ọkàn àwa ń pé qalbuhu mutma'innu bil iman, ọkàn rẹ̀ sopọ̀ mọ́ Ọlọ́run ọba léyìí tó ṣe ká ní pé kò sí èméjì ń bẹ, owó ẹni bẹ́ẹ̀ ni kò fẹ̀ sílẹ̀ o, torí ó tẹ̀ ń gbé ahọ́n lásán fún àwọn eléyìí ni, àmọ́ ọkàn tọ́lọ́run fẹ́ lò lákọ̀ọ́kọ́, ọkàn yìí báyìí ó wà pẹ̀lú Ọlọ́run ọba. Ǹjẹ́ gbogbo ẹni tó bá gbé ìsìláàmù ẹ̀jọ́ pẹ̀lú ìyọ̀ǹda láti inú ọkàn rẹ̀, pẹ̀lú fífẹ́ ọkàn rẹ̀, tó ní òun ṣẹ̀sìn má, tó ní òun ṣe ìsìláàmù má, tí òun wà tó ṣe ká ní pé Ọlọ́run kọ̀ tí ànábì kọ̀, owó ẹni bẹ́ẹ̀ lápè ní kíni, al-muhtad, ẹni tó ṣe ká ní pé ó padà fi ẹ̀sìn Ọlọ́run, ó gún rí kúrò níbi kíni, kúrò níbi ẹ̀sìn Ọlọ́run, yàtọ̀ sí ẹni tó ṣe ká ní kí wọ́n jẹ ń pa. Ọlọ́run jẹ́ ká máa irúfẹ́ àdánwò bẹ́ẹ̀ síwájú Ọlọ́run subhanahu wa ta'ala. Èyí ló fà á ní ọba wa subhanahu wa ta'ala ó fi pa wá mùsùlùmí ṣàkíyèsí wípé bẹ́ẹ̀ ṣe pọ̀ tó lójú àwọn ọ̀tá Islam, bẹ́ẹ̀ ṣe má lójú àwọn ọ̀tá Islam, wípé kẹ́ máa dínkù ni. Tí wọ́n bá ń rí pé àsíá Ìsìláàmù náà ní lọ sókè, ní ń ta sókè báyìí, ìbànújẹ́ ní máa ń jẹ́ lọ́kàn wọn. Gèfèrí ò fẹ́ mùsùlùmí bí ń pé kóhun náà kó dàbí òun náà ṣe dání. Ọlọ́run wá pè wá sákìyèsí, ó ní wọ́n á máa sáré lọ́sùn, wọ́n á máa sáré lógun, wọ́n á máa fi gbogbo ohun tí wọ́n ní ní ọlá, gbogbo ohun tí wọ́n ní dúkìá, gbogbo ìtànjẹ wọn, wọ́n máa sáré kí wọ́n lè gba ìsìláàmù lọ́wọ́ mùsùlùmí, kí wọ́n lè gbéra àánú tí ń bẹ lọ́wọ́ wọn, kí wọ́n gbé fún un. Allah ni wa man yartadid minkum, ṣùgbọ́n ẹ ṣọ́ra yín o, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ mùsùlùmí òdodo, ẹ̀yin tẹ́ gbà fún Ọlọ́run, tẹ́ gbà fún Ànábì, Ọlọ́run wá ń sọ fi ń pè wá sákìyèsí, tahriran lil mu'minin, kó ba lè máa jẹ́ ìṣọ́ra fáwọn tá a jẹ́ mùmìnì lọ́kùnrin àti lóbìnrin. Ọlọ́run ní wa man yartadid minkum, ẹnikẹ́ni tó bá kọ̀yìn padà, ẹnikẹ́ni tó bá gún rí padà kúrò níbi ẹ̀sìn Ọlọ́run, tó lóun ò ṣe ìsìláàmù mọ́, tó gba ohun tí ń jẹ́ gèǹfèrí tó gba wọlé, tó wá mú ohun tí ń jẹ́ ìmọ́lẹ̀ tó wà lọ́wọ́ ẹ̀ tó tààjú fáyé, tó fi kó sínú ohun tí Ọlọ́run kọ̀ tánàbí kọ̀.
Ọlọ́run ní wa man yartadid minkum, ẹni tó bá fẹ̀ sílẹ̀, tó gún rí padà, tó sọ pé òun ò ṣe Ìsìláàmù mọ́, tó ṣẹ́rí kúrò níbi ẹ̀sìn rẹ̀, an dinihi, kúrò níbi Ìsìláàmù tí Ọlọ́run gbé fún, fayamut, tó tọ̀ wọn kú sórí bẹ́ẹ̀, ó ní òun ò ṣe Ìsìláàmù mọ́, ó ń sọ̀sọ̀kísọ ní ohun tá a gbọ́dọ̀ gbọ́ lẹ́nu mùsùlùmí, ó ń sọ jáde, fayamut, ó tọ̀ wọn yẹn wá tán sórí ìsọkísọ tí ń sọ yìí. Ọba wa ní wa huwa káfíìr, tó bá lọ kú sí ìrísí wọn, ó ń sọ̀rọ̀ tí ń yọ jáde kọ́nu Islam. Ló fi yín pé àwa mùsùlùmí, ó yẹ ká wádìí ẹ̀sìn wa o. À ń gba wa níyànjú pé táyé bá ti máa gbà wá ní gbogbo gbà, ká níbi àwọn táàmọ̀ lọ, ká ní àwọn ààyè ìdánilẹ́kọ̀ọ́ táàmọ̀ lọ gbọ́ ẹ̀kọ́ nípa ẹ̀sìn wa. Inú àwọn ààyè tá sì máa gbọ́ ẹ̀kọ́ òun náà ní Sunna TV yìí náà tó gbé wá kalẹ̀ fún wa. Tó o bá ráyè lọ síbi ìdánilẹ́kọ̀ọ́ kan, má gbàgbé àti máa ṣí Sunna TV, tó ń gbé kíyàn má lọ kó sínú àwọn nǹkan tí ń yọ̀yàn kóònù kíni kóònù Islam. Ìyẹn mọ̀ wá wọn pé mùsùlùmí nìyàn tí àyè ti ṣe kíni, ìyẹn ti jáde, ìyẹn ti fẹ̀ sílẹ̀. Aláwọ̀ ni wọ́n hùwà káfíìr, ọwọ́ lọ kó sínú ìwà gèfèrí, òun náà bá wọnú ẹgbẹ́ wọn, ó sọ̀rọ̀ fi wọnú ẹgbẹ́ gèfèrí, ó wà fi wọnú àwọn tani àwọn gèfèrí, ó wá gúnrí kúrò níbi kíni, kúrò níbi ẹ̀sìn Ọlọ́run. Ẹni tó bá ṣe bẹ́ẹ̀ ni Ọlọ́run ní fa ulaika habitat a'maluhum. Ọ̀kẹ́ àyèmọ́yé àwọn tó bá sọ wù sọkísọ táwọn wàkíwà ni tí wọ́n fi yọ àwọn kúrò níbi ẹ̀sìn Ọlọ́run. Ọlọ́run ní ọ̀kẹ́ àyè máa habitat a'maluhum, àwọn ṣẹ́ wọn ó bàjẹ́ nu, gbogbo ohun tí wọ́n ń ṣe ń gbèsè ayé níbi ẹ̀sìn ó bàjẹ́ nùnù. Fi dunya, ìgbésí ayé wọn, ohun tí wọ́n ń ṣe níbi ẹ̀sìn látàkì wọ́n padà kúrò níbi ẹ̀sìn yẹn, gbogbo ẹ̀ ní ó di kíni, ló di nǹkan tó ṣe gá ní pé wọ́n lè rí nǹkan jẹ́ ń bẹ̀. Wal akhirah, tó bá tún dọjọ́ ẹ̀san tí wọ́n máa wò ká ní pé àwọn fẹ́ gbẹ̀san, ẹni tí Ìsìláàmù tó ti kó, tó ti fi Ìsìláàmù lẹ̀, tó ti jáde kó nú ẹ̀sìn, kò sẹ́sẹ̀ kan tí ó gbà o. Ọlọ́run ní wa ulaika ashabun nar, Ọlọ́run ní ọ̀kẹ́ àyè mọ́ yí wọn, àyè tí wọ́n gbé lọ jòkó gbẹ̀san òun náà nílé iná. Ọlọ́run mọ̀ sí tiwa bẹ́ẹ̀. Hum fiha khalidun, tó wọ́n sì wá wà nù ilé iná yìí báyìí tí wọ́n mọ̀ wá bẹ̀ ní kánrin kése. Jẹ́ mùsùlùmí, ó yẹ kó máa ṣọ́ra. Àti wà nù Islam, àwọn nǹkan kan wà tí mú túmọ̀ wá ń pè èèyàn lè padà jáde. Tí yẹn bá máa mà tó lọ kó sínú àwọn nǹkan tá à ń sọ yìí, ìjẹ́ ó dédé ó ta Ìsìláàmù ẹ̀, ó fi lọ́ra ohun tí ń jẹ́ gèfèrí nìyẹn. Abẹ́ ọba wa subhanahu wa ta'ala, ọba tó pa wá láṣẹ ń bí ká mójútó ẹ̀sìn wa, ká má súnmọ́ nǹkan tí ń gbẹ̀sìn lọ́wọ́ wa, tó ń gbogbo nǹkan tí ń gbẹ̀sìn lọ́wọ́ èèyàn tí ń túmọ̀ pé lágbájá ti fẹ̀sìn lẹ̀, lágbájá ti gúnrí kúrò níbi ẹ̀sìn Ọlọ́run. Ọlọ́run mọ́jà kó síbẹ̀ tilétilé, táyátáyá, tọmọtọmọ, tẹbítẹbí, tó ń gbé ohun tá a wá ṣe láyé jàmáà, òun náà ní ká mójútó ẹ̀sìn Ọlọ́run ọba. Abẹ́ Ọlọ́run subhanahu wa ta'ala kó fẹsẹ̀ ní ẹsẹ̀ wá fi ń ilẹ̀. Sabbatani Allahu wa iyyakum ala dinihi wa ala sunnati rasulillahi sallallahu alayhi wa sallam. Ẹ máa bá wa ká lọ níbi ọ̀rọ̀ tí à ń bá lọ.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillah, salatu wassalamu ala rasulillah. Ọlọ́run máa gba ọpẹ́ kọ́ lẹ́nu gbogbo wa, ṣe wá lọ́lọ́pẹ́ ní ọpẹ́ ìdùnnú, ní ọpẹ́ ayọ̀. Òun náà ni kò jẹ́ ká máa fi ìgbésí ayé wọn fi dún. Kọ́lọ́run kó lé wa kún níbi ẹ̀sìn Ọlọ́run, kó lé wa kún níbi ohun tí ń jẹ́ sunna Nabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Àdánwò tí ń gbẹ̀sìn lọ́wọ́ yàn, tí mùsùlùmí sọ̀sọ́ kí sọ, tí fi ń gúnrí kò níbi ẹ̀sìn rẹ̀, Ọlọ́run má jẹ́ wọlé tọ̀ wá láyéláyé. Ẹ̀yin ọmọ ìyá wa, wọ́n jù lọ máa wá kó sínú nǹkan tí ń mú ni pé lágbájá ti fẹ̀ sílẹ̀, ó ti jáde kúrò níbi ẹ̀sìn. Àwọn olùmọ̀ wá kó gbogbo ẹ̀ jáde, wọ́n kó gbogbo ẹ̀ síbi nǹkan ọ̀tọ̀ọ̀tọ̀ mẹ́rin Tá a fi máa wá pé ǹjẹ́ lágbájá ò ti kó sínú tá a mọ̀ ní rídà báyìí, ǹjẹ́ lágbájá ò ti ṣẹ́yìn padà kó níbi ẹ̀sìn Ọlọ́run? Láti mọ̀ pé kìíní ya sábà máa ń ṣẹlẹ̀ ní bọ́bí lára nǹkan mẹ́rin tí yẹn lè máa wá fẹ́ lọ. Lágbájá ó fẹ̀sìn Ọlọ́run lẹ̀, lágbájá ogún kò níbi ẹ̀sìn Ọlọ́run. Asábà máa wáyé nígbà míì riddatu bil qawl. Ìyẹn a sì pé gbólóhùn kan náà ni ó pé o, gbólóhùn yìí tó sọ yìí tó sì finú mẹ̀dọ̀, tó jáde látàánú ọkàn, tó sì nímà ní òdodo, tí kìí ṣe ń pé àyìnmọ̀ ní í ṣe, tó màmá tó fi ń sọ wú nǹkan báyìí yẹn, gbólóhùn míì ń gbéyàn kó jáde kó níbi kíni, kó nínú ẹ̀sìn lẹ́ẹ̀kan náà. Wọ́n sọ pé lágbájá látara gbólóhùn tó sọ yẹn, waqa'at fi ridda, lágbájá ó ti ṣe kíni, ó ti kó sínú kíni, ohun tá a mọ̀ ní pé ogún ikú níbi ẹ̀sìn Ọlọ́run. Kaman sabba Allah aw sabba Rasul, ẹgẹ́ bẹ́ẹ̀ tí ń bú ọba, Allahu akbar. Ẹ káwọn mùsùlùmí ká ń dẹ́sìn o. Ẹni tí ń bú ọba wa Allah, tàbí ń bú ìṣesí àwọn ìṣesí tí Ọlọ́run ń ṣe, àwọn iṣẹ́ Ọlọ́run ọba tí Ọlọ́run ń ṣe, ìfi ń bú Ọlọ́run. Ó yẹ káwọn mùsùlùmí ká ní ìfarabalẹ̀, ká gbẹ́sìn wáyé o. Iṣẹ́ tọ́lọ́run ń ṣe látara iṣẹ́ yìí, ẹlòmíì ń bú Ọlọ́run. Látara pé Ọlọ́run ń rọ̀jò kalẹ̀, ẹlòmíì ń bú òjò Ọlọ́run, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tó sì yẹ kí mùsùlùmí kó ṣe kí ni, kó ṣọ́ra gan. Tí wọ́n tó bá ti ń bú ẹ̀dá Ọlọ́run, tó ti ń bú iṣẹ́ tí Ọlọ́run ń ṣe, bí ń pé ń bú Ọlọ́run náà ni. Ẹni tí ń bú ọba wa Allah, kàbí ń bú òjíṣẹ́ rẹ̀ tó bú Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, eléyìí ti ṣe kí ni, wọ́n ti gún kò níbi ẹ̀sìn Ọlọ́run. Kàbí ń bú àwọn màláíkà Ọlọ́run, kàbí ń bú àwọn òjíṣẹ́ tí Ọlọ́run ti fi ránṣẹ́ ṣáájú Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, kàbí ń pè nǹkan míì lẹ́yìn Ọlọ́run tó tún fi ń hàn àwọn mùsùlùmí pé kí ni èmi ìpè Ọlọ́run ọba mọ́, òòṣà báyìí ni mò ń pè, agbára báyìí ni mò ń jọ́sìn fún, nǹkan báyìí ni mò ń wárí fún. Lẹ́yìn ìgbà tá a ti mọ̀ ní mùsùlùmí ni, bí wọ́n bá sọ gbólóhùn bẹ́ẹ̀ jáde, ó tọ̀ wọ́n ti ṣe kí ni, wọ́n ti gún kó níbi ẹ̀sìn Ọlọ́run. Ìbí kìíní a máa ṣẹlẹ̀ níbi gbólóhùn, ká wádìí gbólóhùn tó ṣe ká ní pé ń yọ̀yàn kúnnú Islam, ń sọ̀yàn dẹni tó ṣe ká ní pé kí ni, ó ti gún kó níbi ẹ̀sìn Ọlọ́run, ó ti fẹ̀sílẹ̀, ká mọ́ kó sún yẹn níbi gbólóhùn wa. Ara ẹ̀ náà ni ẹlòmíì níbi ìgbàlà a máa sọ nǹkan míì ní nǹkan tó ṣe ká ní pé ń yọ kúnnú Islam. Ẹlòmíì a sì máa fi ẹ̀sìn Ọlọ́run fi ṣe yẹ̀yẹ́. Ká sọ́ra ń bẹ̀ gan-an, ẹ̀yin ọmọ ìyá wa. Wọ́n tó jẹ́ mùsùlùmí, wọn náà ló tó ń bú sunna nabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Tábà wá ní talent tó gbà fún nabi, wọn náà ó sì máa yòǹbó ànábì, ó máa ní sallallahu alayhi wa sallam, ó máa tọrọ ìkẹ́ àti gẹ̀fà nabi sallallahu alayhi wa sallam. Tó bá gbọ́ ànábì báyìí, ó bá ń gbọ́ tó ń dákọ̀ ànábì, inú àṣì máa dùn. Wọ́n tó wá ń dákọ̀ ànábì tínú ẹ̀ dùn, ṣé wọn náà ló tó yẹ kó tó máa bọ́ sọ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam? Ìmáa fi ẹ̀sìn ànábì fi ṣe yẹ̀yẹ́, wàláhì ó ti yọ̀yàn kó nu Islam o. Ká gbọ́ yìí dáadáa o. Ìmáa búhun tá ànábì gbé wá, bẹ́ẹ̀ lómi bá rí ẹni tí ń tẹ̀lé lẹ́nà ànábì, kọ́nà mọ́sà fi wá kó kà wá pẹ́ ẹni tí ń rí ìtẹ̀lé ànábì. Ẹlòmí bá rí ẹni tí ń tẹ̀lé súnà ànábì sallallahu alayhi wa sallam báyìí, ìbànújẹ́ àṣẹ máa bá débi pé a tún máa bú wọn. Ìmáa bú ẹni tí ń tẹ̀lé ànábì sallallahu alayhi wa sallam tó ń pé ń lo hijabu ni, tàbí ó fa ṣòkòtò sókè ni, tàbí ó dáhùn gbọ̀n sí ni, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ní inú nǹkan tó ṣe Ìsìláàmù gbé wá. Tó o bá ti wà nù àwọn tí ń bú wọn tó o sì máa mà ó ń bú ànábì ni o. Fakullu man sabba an-nabiyya sallallahu alayhi wa sallam waqa'a fi ridda. Gbogbo ẹni tó bá yìí sí ń bú ànábì sallallahu alayhi wa sallam, ó ti ṣẹ́rí kúrò níbi kíni, kúrò níbi ẹ̀sìn. Ká sọ ẹnu wa o, ká má sẹ́rí padà kó lójú ọ̀nà òdúró tá a wà o. Ká sọ ahọ́n wa lórí nǹkan tá a máa sọ. Jẹ́wọ̀n yẹn a máa ṣubú síbi ohun tá a mọ̀ ní ìfẹ̀sìn ilẹ̀ yìí, síbi gbólóhùn tí wọ́n máa pè, ká máa wọn gbólóhùn wa. Ọlọ́run ní àwọn mùsùlùmí dáadáa, ittaqullah, àwọn máa ń páyà Ọlọ́run ni, wa qulu qawlan sadida. Tó má sì fẹ́ pe gbólóhùn báyìí, gbólóhùn tó dùn, gbólóhùn tó dá, òun náà ni wọ́n máa ń pè sára ẹ̀sìn. Wọ́n yìí pe gbólóhùn burúkú níbi ẹ̀sìn wọn, kí gbólóhùn yìí bá yọ, kó wọ́n bá yọ wọn kó níbi ojú ọ̀nà mọ́lẹ̀, ní ojú ọ̀nà àlùbáríkà, ní ojú ọ̀nà ìkẹ́ tí wọ́n wà. Kọ́lọ́mbà mọ́sà máa sọ wa, kó má gbèsè láàmú lọ́wọ́ wa. Ohun tí a sọ tí ó jẹ́ ká gúnrí ká jáde kó nú ẹ̀sìn, lọ́wọ́ má fi sí wa láyéláyé. Ẹlòmíì, àrídàtú bil fi'l, Àwọn a máa kó sínú ìgúnríkò níbi ẹ̀sìn látara kí ni ìwà tí ń wù ní ọ̀rọ̀ kọ́ lòun fẹ́ sọ, àmọ́ wà ìwà kan lòun ó máa wù níwà yìí ni ó sì máa túmọ̀ wípé kí ni lágbájá ó ti fẹ̀ sílẹ̀ fáwọn ẹlẹ́sìn, ó ti bá ó ti wọ́sìn míì lọ, kì í ṣe mùsùlùmí lọ́dọ̀ Ọlọ́run bá má. Jẹ́ àwọn gbólóhùn tó lè yọ wá kúrò níbi ẹ̀sìn ó yẹ ká ṣọ́ra fún, káwọn bá lọ jẹ́ àwọn kan tó ṣe ká ní pé yartadid, ó ti fi ẹ̀sìn Ọlọ́run, ó ti gúnrín kúrò níbi ẹ̀sìn Ọlọ́run. Ara ẹ̀ náà kasujudi li ghayrillah, ọgbẹ́ tó bá ti ń tó ti ń sùjádà, tó ti ń forí fi kanlẹ̀ fún nǹkan mi lẹ́yìn Ọlọ́run. La ilaha illallah. Wọ́n mùsùlùmí, ó tún rí pé eégún ń bọ̀, ó tún kúnlẹ̀, òun yọ̀bọ̀ òun kó lè rí, òun gbé kalẹ̀ fégún, òun wá rí fún eégún, òun bẹ̀rẹ̀ fún nǹkan tí wọ́n tẹ́ tó ẹ fọwọ́ra yín fi mọ sádùúgbò yín, òun kọjá gbàbẹ̀ ẹ̀ nì, òun ní kóun lọ wá o sí ara yẹ̀pẹ̀ tí ẹ da epo pupa sí fúnra yín. Wọ́n mùsùlùmí tó o bá tilẹ̀ bá wọn ṣe báwọn máa ń pò ó ti sùjádà fún nǹkan mi lẹ́yìn Ọlọ́run, ó kú sí mùsùlùmí mọ́. Ìsìláàmù ẹ ó tuntun gbé ni o, nígbà tọ́lọ́hun ò ti ní o tán síbẹ̀ lẹ́ẹ̀kan náà. Gbogbo ẹni tó bá ti ń wárí tó ti ń sùjádà fún nǹkan mi lẹ́yìn Ọlọ́run, jọ̀ọ́ tọ̀ mí ẹ ti ṣe kí ni, ó ti jáde kó nu ẹ̀sìn. Àwìzábẹ̀ là kàbẹ́ni tí sì ń mú ẹran, wọ́n ní nǹkan kan dé, wọ́n ní wọ́n á sọ pé ẹran ló kàn, ó lọ pa ẹran náà sérí òòṣà kan lé yín, ó lọ pa sérí nǹkan kan, wọ́n náà sì gbẹ́ran náà, ó sì lọ, ó sì ń gbú ẹran fún nǹkan mi lẹ́yìn Ọlọ́run, ó ti jáde kó nu Islam, ó ti gúnrí kúrò níbi ẹ̀sìn Ọlọ́run, ó kì í ṣe mùsùlùmí mọ́. Kàbí àwọn Al-Qur'ani ni wọ́n ń sọ fún ẹ, kàbí àwọn súnà nẹ́bì ni wọ́n ní ẹ̀sìn wo ló ní Kùránì wo, lẹ́nu wọn lẹ́nu wọn ẹlòmíì jẹ́ mùsùlùmí sọ̀sọ́kísọ wípé ẹ̀sìn inú ìwé tí Ọlọ́run ní pèlẹ́ sí inú ìwé, la hawla wala quwwata illa billah. Wọ́n ní ànábì mọ̀ sọ tí Imam Bukhari gbà wá, ànábì mọ̀ sọ tí Imam Muslim ní kíni kíni ẹ jẹ́ ń gbọ́ràn, ẹ jẹ́ ń gbọ́ràn. Àwọn ànábì ni wọ́n kà fún ẹ lọ ní ojú ẹgbọ́n ló ń fẹnu fi gbá ànábì, òun fi gbá, òun gbọ́ ànábì, òun fẹnu fi gbá dànù, òun tẹsẹ̀ bọ́ ọ̀wọ̀ ànábì, òun ṣí dànù nígbà tí wọ́n ń sọ hùwà sí báwọn. Ó ti yọ kóònù Ìsìlámù, ó ti gúnrí o, ó ti kóònù Ìsìlámù, ó sínú àwọn mùsùlùmí ayé má. Ó yẹ ká ṣọ́ra. Bákan náà gbogbo àwọn tí wọ́n ń padán, àwọn àfọ́ onídán, àwọn àfọ́ òní idán tí wọ́n ń padán, tí wọ́n ń yí dà, òun lọ gba dánbì kan ni wọn náà ló ń kọ́yàn ni, òun lọ kọ́ ni ní ohun tó ṣe ká ní pé ẹ fi ń yí nǹkan tí Ìsìláàmù ní kẹ́ máa ń ṣe. Àwọn àbá àti ní òun yẹ nǹkan wò pẹ̀lú tíra Ọlọ́run, ojú òtí ẹ́ òtún òun òun yẹ nǹkan wò pẹ̀lú Kùránì, wá fi kọ́kọ́rọ́ síbẹ̀, wá ń yí kọ́kọ́rọ́ báyìí, òun yí kọ́kọ́rọ́ báyìí, òun ní òun wá mọ̀ kọ̀kọ̀, òun wá ohun tó sọnù, òun fẹ́ rí fún wọn, òtún wá ń lo tíra Ọlọ́run, òun fi tíra Ọlọ́run sí ẹ̀yẹ́, tíra Ọlọ́run tó fi ń ṣe ẹ̀yẹ́ yẹn mọ̀ pé ó ti fi Ìsìláàmù lè òkú ṣe mùsùlùmí mọ́. Ó yẹ káwọn mùsùlùmí ká mọ ohun tá a mọ̀ ṣe, gbogbo ohun tó jẹ́ ìkọ̀kọ̀tọ̀ Ọlọ́run ní fílẹ̀ gbà fún Ọlọ́run ọba, ká má wà tó yẹ wá kó nu Ìsìláàmù o. Ẹlẹ́kẹ̀ẹ́ta, ar-ridatu bil i'tiqad, a gbọ́dọ̀ sọ ẹ̀sìn wa, ká dúró pẹ̀lú ẹ̀sìn níbi kíni ohun tí ó máa jẹ́ àdìọ́kàn wa, ká má gun ikú níbi ẹ̀sìn. Ohun tá tí mùsùlùmí gbọ́dọ̀ máa tọ́jú níbi al-aqidatu sahiha, àdìọ́kàn tó ná làáfíà tí Ọlọ́run gbé fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó gbé wá fún wa mùsùlùmí, mùsùlùmí gbọ́dọ̀ máa dúró síbi kíni àkídà yẹn ni àdìọ́kàn dáadáa. Gbogbo ohun tí yẹn máa ní àdìọ́kàn sí dáadáa, mùsùlùmí á dúró síbẹ̀ ni. Mùsùlùmí ò ní yẹ̀gẹ̀, mùsùlùmí ò ní gúnyẹ́. Bó ṣe wà lánàá, bí àkídà tó ń bẹnu tírà Ọlọ́run, àkídà tá ànábì gbé wá, eré ẹ̀ náà ni mùsùlùmí ó wà, kò ní yípo níbi ohun tí ó so sí ẹ̀mí rẹ̀ nínú nǹkan tó ṣe ká ní pé a máa fi ba a máa fi ń lò gbèsè ayé nínú nǹkan tá a máa gbé sínú ẹ̀mí. Gẹ́gẹ́ bí pé kí mùsùlùmí máa ní àdìọ́kàn pé nǹkan àmì tó wà pẹ̀lú Ọlọ́run, ọba àmì tó wà pẹ̀lú Ọlọ́run tó yẹ kí a máa jọ́sìn fún. Ó ń sin Ọlọ́run ọba, ó tún ní nǹkan àmì, ó tún ní ládìí ọkàn pé ó tún yẹ ká tún wà nǹkan kan tá a máa tepo sí, kàbí tá a máa wárí fún, kàbí tá a máa dọ́dọ̀ rẹ̀, tá a máa tọrọ nǹkan kó tó di pé a máa jáde kó lé. Gbogbo ẹni tó bá ti ń hùwà bẹ́ẹ̀ tó ní ládìí ọkàn bẹ́ẹ̀ wípé ah nǹkan àmì tó wà lẹ́yìn Ọlọ́run tá a máa jọ́sìn fún, tá a máa ṣe, owó ilé yẹn ti fi Ìsìlámù lé, ó ti jáde kó nu Ìsìlámù. Ẹ̀yọ́ máa yá mi ọ̀wọ́n jùlọ. Kàbí gbogbo ẹni tó bá ti ní ládìí ọkàn wípé gbogbo ohun tọ́lọ́run bá pè ní halal, ó ní haram ni, kàbí ohun tí Ọlọ́run pè ní haram, ó wá ń pè fún yẹn ní halal, tó ní ládìí ọkàn.
Wọn Ọlọ́run bá pè ní èèwọ̀ ní mùsùlùmí ò ṣe onírọ́ ní ẹ da ọgbọ́ ẹnu, ẹ mutí, èèwọ̀ kọ́ lọtí, ẹ ṣe sìná, èèwọ̀ kọ́ ni. Báwo ẹ bá dé táwọn èèyàn fẹ́ gbàwẹ̀ lónìí, ẹ má gbàwẹ̀, ẹ máa jẹun. Gbogbo ẹni tó bá ti ń wú nǹkan bẹ́ẹ̀ tó ní ládìí ọkàn bẹ́ẹ̀ ni ó tọ́ mo ti ṣe kí ni, ó ti fi ẹ̀sìn Ọlọ́run lẹ̀, ó ti jáde kúrò ní ẹ̀sìn Ọlọ́run. Gbogbo tá a bá ti mọ̀ léè tó ti ká ní pé kò sí èméjì mọ̀ nínú ẹ̀sìn tá a mọ̀ kí báyìí ló jẹ́, àmọ́ kí báyìí ló jẹ́, bí yẹn bá ti ń yípo kúrò níbi tí Ọlọ́run gbé sí àti ibi tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam gbé sí, ká mọ̀ pé ó tọ̀hún yẹn ṣe o, ó ti jáde kúrò nínú ẹ̀sìn, kò sínú ẹ̀sìn Ọlọ́run bá má. Sabbatani Allahu wa iyyakum ala dinillahi wa ala sunnati rasulillah. Ọlọ́run bá mọ́sà fi ẹsẹ̀ mi pẹ̀lú ìfi rinlẹ̀ sórí ojú ọ̀nà Ọlọ́run ọba. Ìsìláàmù wa tí a wá ṣe láyé, Ọlọ́run ọba kó fi Ìsìláàmù wa fi rinlẹ̀, kó mọ̀ wà nú àwọn tí ó jáde kó nu ẹ̀sìn láyéláyé, kó ṣọ́ ahọ́n wa, kó ṣọ́ wà sí wa, kó ṣọ́kàn wa kó níbi gbogbo ohun tí ó ba ìsìn lọ́mọ wa. Bákan náà, àrídàtò bí shak, gbogbo ohun tẹ̀sìn bá gbé wá, yẹn gbọ́dọ̀ máa ṣe èméjì sí. Kódà ilé méjì gangan gangan, bí yẹn bá ń ṣe èméjì ń gbé ṣe Quran, ṣẹ́wọ̀n Ọlọ́run ni kàbọ̀rọ̀ nǹkan mi, wàláhì ó ti jáde kó nu Islam. Àwọn ànábì tí ànábì mú wá tó jẹ́ àwọn ànábì òdodo, bí àwọn bá ń ṣe èméjì sí pé kì í ṣe àwọn ànábì kan, ó ti jáde kó nu Islam. Lẹ́yìn ìgbà tí wọ́n bí sínú Islam, lẹ́yìn ìgbà tí ń ṣe Islam, tó bá wá tí nǹkan bẹ́ẹ̀ bá wá ó bá ṣẹlẹ̀ sí ànìkí á sọ pé eléyìí o, ó ti jáde. Ọlọ́run ni wa man yartadid minkum an dini, ẹnikẹ́ni tó bá ṣírí padà, ẹnikẹ́ni tó bá gún eré ẹ̀ padà, ẹnikẹ́ni tó bá yọra rẹ̀ kóònù kíni, kóònù ọgbà Islam látara ọ̀rọ̀ kàbí látara àwásí tó bá kú sérí bẹ́ẹ̀, Ọlọ́run ní àwọn eléyìí náà ni wọ́n wà nù náà kàn kése. Ọlọ́run mọ́sà sọ wa. Ẹ̀yọ́ ọmọ ìyá wa wọ́n jù lọ, gbogbo ẹni tó bá ti wá jáde kóònù Islam yìí, a mọ̀ wípé iṣẹ́ ara mọ̀. Ọlọ́run ní innamal mu'minuna ikhwa, àwọn mùmìnì àwọn náà ni wọ́n jọmọ ìyá kan náà, wọ́n mọ̀ lóra wọn látàrí pé ohun tó so wá pọ̀ òun náà ní Islam. Ìbáà jẹ́ Haúsá ni, ìbáà jẹ́ Dèndé ni, ìbáà jẹ́ Cameroon ni, ìbáà jẹ́ Faransé ni, ìbáà jẹ́ Sùnwúndí ni, ìbáà jẹ́ Nàìjíríà ni, ìbáà jẹ́ Togo ni, ìbáà jẹ́ Benin ni, gbogbo wa ọmọ ìyá kan náà ni. Kí ni ìyá wa? Islam náà ni ìyá wa. Àjọmọ̀ ṣe pọ̀ ni. Bí wọn bá ti lọ gbó tó ti lọ gún tó ti lọ kó ònú Islam báyìí, ó ti yà fún wa. Gbọ́n bá ti wá yà ń, àwa náà yà fún lórí àwọn àṣeṣí kan tó gbogbo ẹni tí kìíní bá ti lè pé lára rẹ̀, àyìn pé kì í sọmọ ìyá wa má. Ìsìláàmù fẹ́ ń pé inú àwọn ìdájọ́ bàbá rí pé èèyàn sọ̀sọ́ kí sọ tó bá Al-Qur'ani ni, kàbí bú ànábì ni, kàbí àyìn pé ó sọ nǹkan tẹ́sí ní ká má sọ, wujubu istitabihi, a gbọ́dọ̀ sọ ní kó tètè túbá, kó túbá lórí ìsọkísọ tí ń sọ. Gbogbo àlà ń túbá, gbogbo àwọn àtàmọ́ bú súnà kálọ̀ túbá. Ìsìláàmù wa kò sí ń bẹ̀. Gbogbo ẹni tó bá ti nígboyà tí ń bú súnà nẹ́bì, tí ń bú Qur'an, tí ń bú ànẹ́bì, tí ń bú àwọn sàhábà, kó lọ túbá, kó lè bá Ọlọ́run ọba ní dáadáa, kó lè wánú àwọn tí ó tàn nígbà tó bá fẹ́ kó láyé. Torí pé ó ti ṣubú, ó ti jáde kó nu Islam, kó túbá, kó lè fi ṣe kíni, kó lè fi ríra rẹ̀ padà pé kó ní ojú ọ̀nà àánú tó lọ kó sí. Bí òbí wá túbá tó ń ba lọ́gbẹ́, nǹkan kò jẹ́ bẹ́ẹ̀, nǹkan kò jẹ́ bẹ́ẹ̀ náà ni, àní mi ìṣe má, mi ìṣe má, lẹ́yìn ìgbà tó ti tọ́ Ìsìláàmù tó wá ń bú ànábì, tó ń bú ẹ̀sìn, tí ń wà tí Ọlọ́run kọ̀, tí ń yẹ fáwò, tí ń ṣe gbogbo ẹ̀wò, tí ń ṣe gbogbo nǹkan mẹ́sìn, tó bá wà lérí bẹ́ẹ̀ pé inú ìdájọ́ Ìsìláàmù wa òun ni wípé táwọn ò nágbára ẹ̀ ńlẹ̀ yìí tó ṣe ká ní pé ìjọba ló ní agbára rẹ̀, tí wọ́n bá ti lè gbọ́wọ́ ẹ̀dẹ́hun tá a mọ̀ ní al-mahkamatu shar'iyya, ilé òfin Islam tí wọ́n ń ṣe tá a mọ̀ ní tribunal Islamic tí wọ́n ń lò dájọ́ ẹ̀sìn gángan bẹ́ẹ̀, tí wọ́n bá gbọ́wọ́ ẹ̀dẹ́ bẹ́ẹ̀ pé ń bú Ọlọ́run, ń bú ànábì, ń bú Kùránì, ń bú súnà, ń bú àwọn mùsùlùmí, tí wọ́n sì pé sákèésí bí kó padà, tí ò bá padà, anabi sallallahu alayhi wa sallam inú hadith tó ń bẹnu lọ́dọ̀ ìmáàmù al-Bukhari, anabi sallallahu alayhi wa sallam, anabi ni man baddala dinahu faqtuluhu. Bí wọn bá ti rí pé Ìsìlámù ò dáa mọ́, ó gbẹ́wù yìí, aṣọ yìí tí Ìsìlámù wọ̀ fún bọ́ kalẹ̀, ń lọ wọ sẹ̀lẹ̀, ń lọ wọ aṣọ funfun, aṣọ àwọn ìgbà gíláàsì, ń lọ wọ aṣọ àwọn lóòsà, ń lọ tàbẹ́là lọ́dọ̀ wọn onítàn. Anábìnrin tó bá jẹ́ ká ní pé ìlú Ìsìlámù ni tó lọ tó lẹ́yìn adùn Ìsìlámù tó rí yẹn tó tún wá nǹkan míì lọ, anábìnrin man baddala dina, tó bá ti lè rí ẹ̀sìn míì fi pààrọ̀ Ìsìlámù, òun ò fi Ìsìlámù fi pààrọ̀ ẹ̀sìn míì, Tẹ́sí ní ká fi Ìsìláàmù fi pààrọ̀ ẹ̀sìn tí ò dá tí ń bẹ lọ́wọ́ wa, tóun wá fi wá fẹ́ fèsì míì fi pààrọ̀ Ìsìláàmù. Ànábì ní gbogbo ẹni tó bá ti lè ṣe bẹ́ẹ̀, Ànábì ní faqtuluhu. Kí ni tó ń ṣe láyé? Ìwọ ẹni bẹ́ẹ̀, kí ni ń ṣe láyé? Torí ayé tá a wà, tí ayé yìí ó fi ní ìtumọ̀, a gbọ́dọ̀ máa kú lórí kí ni? Lórí ẹ̀sìn ni. Allah ní wa ma khalaqtul jinna wal insa illa liya'budun. Òun ò dídí dá wa lọ́kùnrin, lóbìnrin, lẹ́dẹ̀ẹ́ ènìyàn àti gbogbo àlìjẹ̀nu, àyàfi nítorí kí ni? Ká lè máa mójútó ẹ̀sìn. Bí a bá ti wá rí tó ti á gbé Ìsìláàmù fi gba ẹ̀sìn míì lóníran níran ẹ̀sìn tó lọ gbà ni, Ànábì ní òótọ́ òun yẹn àlùkìyámà tún lórí kó tètè máa lọ àlùkìyámà. Faqtulu, Ànábì ní ẹ̀yọ̀ǹdẹ̀, àwọn ìjọba wọ́n yọ̀ǹdẹ̀, àwọn aláṣẹ àwọn ní ó gbà wọ́n ni ah tí ọba fẹ́ ṣẹ̀sìn má bàyé jẹ́. Tó gbọ́n tó wà láyé tó sì Ìsìláàmù tí ń ṣe nǹkan mi ń bàyé jẹ́ ni. Gbogbo tó bá ti tọ́ àdùn Ìsìláàmù wò báyìí, tó wá ní àdùn Ìsìláàmù wá di ohun tó korò lẹ́nu tòun, ìka mi tó dùn ju ẹ̀sìn Ọlọ́run lọ, ìka mi tó dùn ju ẹ̀sìn Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí ń wá lọ. Ànábì ní owó eléyìí ni ó ti di ẹni tó ti ṣe kí ni, tó ti kọjá ààyè lọ́dọ̀ Ọlọ́run ọba. Ànábì ní faqtuluhu, ẹ dá padà sọ́dọ̀ Ọlọ́run ọba. Owó ẹni bẹ́ẹ̀ ẹ dá padà sọ́dọ̀ Ọlọ́run, ẹ lò dájọ́ fún kó lọ́dọ̀ Ọlọ́run, kó lọ rí èyí tó kù, torí ó ti dánú bí Ọlọ́run, Ọlọ́run sì ti gbẹ́nu àlàkalẹ̀ fún táwọn ní hadu rida. Bí yẹn bá kọjá ẹ̀sìn tó bá ní òun ṣẹ̀sìn má, Ọlọ́run ní ẹ dá padà wá sọ́dọ̀ tó wọn Ọlọ́run. Ṣùgbọ́n o tanfidhu dhalika li waliyyil amr, ẹni tí ń sin nǹkan bẹ́ẹ̀ òun láláṣẹ Ìsìlámù. Ọlọ́run òyìnbó ẹ̀ fún yẹn kan, ànábì òyìnbó ẹ̀ fún yẹn kan tó kọjá ta ní waliyyul amr, aláṣẹ olórí ìlú, àwọn tí Ìsìlámù ń bẹ, àwọn tí ń darí àwa mùsùlùmí, àwọn tí ń darí nílùú Ìsìlámù là ń sọ ìsọ̀dọ̀ tí wọ́n ń bí o. Kọ́lọ́run bá kọ́mọ́ gbà Ìsìlámù lọ́wọ́ wa. Bí àwọn bá ní òun òṣèṣì mọ́, alhajju ala mali, kódà gbogbo ohun tó bá ní sẹ́wọ́n pé Ìsìlámù ní dáàbò gbogbo nǹkan tá a bá ní. Anábì ní bí a bá gbà fún Ọlọ́run tó gbà fún ànábì tí ń kírun, tí ń yọ zàká, owó rẹ̀ ti di nǹkan ààbò táwọn mùsùlùmí àmọ́ dáàbò bò. Wọn ló fi jẹ́ pé Ìsìláàmù ló dáàbò bo owó, ó gbọ́n òfin kalẹ̀ bí nǹkan bá lọ mú nǹkan oníkan ẹ̀gẹ́ lọ́wọ́. Ǹgbẹ́ bá ti ń ṣe báwọn, wọn ò ní ṣe kí ni ẹ̀ lè máa rí wọn mọ́. Tó ń gbé tó bá ti ń bọ̀ wá àwùjọ wọn mọ̀ ní à wọ́n ti ń bọ̀ àwọn lọ́wọ́ kan, àwọn afẹ́, àwọn afẹ́, àwọn ọ̀fẹ́ tí wọ́n máa ń fẹ́ gbogbo ẹ̀ wọ́n ti dé. Àwọn náà wá ṣíwọ́. Alhajju ala malihi, tí àwọn bá wá dín pé àwọn wà láyé kò mójútó ẹ̀sìn má, owó ẹ̀ Ìsìláàmù ní ẹ̀dínà kan owó ẹ̀, ẹ má gbà á láyè kó lówó. Torí ìgbádùn ayé ẹ̀sìn ní ìgbádùn ayé. Bí ó bá ti nẹ́sìn ayé, kí ló tún kù ti ń ṣe láyé? Tí àwọn bá ní òun òsì Ìsìláàmù mọ́, ó yẹ ká máa bá sunkún ni. Ẹni tá a bá bá mọ́ṣáláṣí lánàá tá a wá lọ bá ń gbalẹ̀, ẹni tá a ń bá mọ́ṣáláṣí tá a lọ bá ní gbówó, ẹni tá a ń bá mọ́ṣáláṣí lánàá tá a lọ bá ń di òòṣà, ẹni tá a ń bá mọ́ṣáláṣí tá a lọ bá ń lé tán, ẹni tí tá a ń bá mọ́ṣáláṣí tá a lọ bá ń lé gbàgbọ́, ó yẹ ká máa bá sunkún ni, torí kò ráyé lò. Tó bá tán sórí bẹ́ẹ̀ ni, Ọlọ́run ní ulaika habitat a'maluhum, iṣẹ́ ti bàjẹ́, kò síbi tí ó dé sí lálẹ́ kìyàmọ̀ tó kọjá náà. Ọlọ́run mọ́sà ṣàánú wa. Jẹ́ ẹ̀yin àwa tá a jẹ́ mùsùlùmí, ó yẹ ká mọ̀ wípé òfin dáadáa ni òfin ẹ̀sìn wa o. Bí àwọn bá lọ kó tó lọ yọ̀ǹda ẹ̀sìn tí kìí ṣe mùsùlùmí mọ́, àwọn àdájọ́ gbogbo ìdájọ́ tí ó dá ní o. Kódà at-tafriq baynahu wa bayna zawjatihi. Nítorí tí ìyàwó ẹ̀ bá jẹ́ mùsùlùmí, Ìsìláàmù ò ní ìyàwó ẹ̀ bá jẹ́ mùsùlùmá tó jẹ́ tó gbà fún Ọlọ́run, Ìsìláàmù ò ní kí mùsùlùmá obìnrin tó jẹ́ obìnrin ẹ̀sìn kó máa lọ gbé pẹ̀lú gèfèrí. Báwo ni Aisha tí ń tẹ̀lé ti Allah, tí sì ń tẹ̀lé ti òjíṣẹ́ Allah, báwo ni ó ṣe máa gbé pẹ̀lú ẹni tí ń lọlé tán? Báwo ni ó ṣe máa gbé pẹ̀lú ẹni tí ń gbé gbàlẹ̀? Báwo ni ó ṣe máa gbé pẹ̀lú ẹni tí ń bòsà? Kò ṣeéṣe. Àwọn tó ní Aisha gbọ́dọ̀ gba Aisha lọ́wọ́ rẹ̀ wípé à kò ṣeéṣe, ìmọ́lẹ̀ pẹ̀lú òkùnkùn yìí gbé ìmọ́lẹ̀ lélẹ́yìí kò lè gbé pẹ̀lú òkùnkùn. Ọlọ́run ò ní àyànda, kò ní ká yànda ká fún ẹni tó ṣe ká ní gbófè sílẹ̀, kódà kó jẹ́ ẹrú ni. Wàlà abdu mu'min khayrun min mushrikin wala a'jabatkum. Ọlọ́run ní kódà kó jẹ́ pé mùsùlùmí náà kò ní nǹkan kan lọ́wọ́ tó jẹ́ ẹrú ni, ká gbéyàwó fún, ó sì ní oore inú ẹ̀sìn wájú ká gbé fún ta lọ ẹni tó fẹ̀ sílẹ̀ lọ. Bí àwọn bá ti fẹ̀ sílẹ̀, ìyàwó òun ni ó ní ìyàwó ẹgbẹ́ ẹ̀ ní kó lọ wá ẹgbọ́n ọmọ yín lọ́wọ́ ẹ. Tó bá ti lè dá yín lójú pé kò fẹ́ ṣe Islam, ó bá ti lè dá yín lójú pé ó ti ń sọ̀sọ́ kí sọ sínú ẹ̀sìn, kò ṣẹ̀sìn Ọlọ́run ọba mọ́, kò kírun fún Ọlọ́run, kò gbàwẹ̀ mọ́, Ó ti ń ti nǹkan mi bọ̀nú ẹ̀sìn rẹ̀, ó ti ń pè nǹkan mi lóru, ó ti ń wá nǹkan mi, ó ti ń sa nǹkan mi, ó ti ń lo nǹkan mi lẹ́yìn Ọlọ́run. Ẹgbọ́n ọmọ yín lọ́wọ́ ẹ̀ títí ó tọ̀hún ló fi túbá. Tó bá túbá, ẹgbà tó túbá rẹ̀, torí Ọlọ́run ọba inna Allaha yaghfiru dhunuba jami'a. Bí wọn bá padà, tó bá ní òun ò ṣe aburú mọ́, tó bá ní òun ò tẹ̀lé ọ̀nà àánú mọ́, òun fẹ́ ṣe tọ́lọ́run, fẹ́ ṣe tànábì Ọlọ́run, báàbù tawbati maftuh, lẹ̀kùn àforíjì Ọlọ́run ó wà sísí. Gbogbo wọn kú bẹ́ẹ̀ tí ò padà fáyẹ̀ mọ́tò àlè tí wọ́n kú lérí pé kò padà, kó ó ti gún kò níbi ẹ̀sìn, kò ṣẹ̀sìn mọ́, inqita'u tawarruth. Nínú àwọn ìdájọ́ tí ń bẹ fún náà ni wípé àwọn tó súnmọ́ gangan ẹ̀ lè jogún ẹ̀ mọ́, òun náà lè jogún yín mọ́. Tó ń gbà Nabi sallallahu alaihi wasallam, wọ́n ní la tawarruth bayna ahli millatayn. Bí wọ́n bá ti lè jẹ́ pé ẹ̀sìn yín bá ti yàtọ̀ síra wọn, òun lọ ṣọ́ọ̀ṣì, wọ́n lọ mọ́sálásí, ẹ̀ lè jogún ayín o. Bẹ́ẹ̀ sì yín bá ti yàtọ̀ síra yín, mùsùlùmí ó jogún mùsùlùmí ni, mùsùlùmí yìí jogún ẹni tí ń jẹ́ gèfèrí. Ó yẹ ká mọ̀ pé kíní ó ṣe kókó nínú ìgbésí ayé. Nínú àwọn ìdájọ́ tó wà fún bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àwọn sábàbí tó wá ń fa kíní yìí, tá bá ní ká lọ síbi àwọn ìdájọ́ yìí, ká máa bá ìdájọ́ yìí lọ, àlè débi àtẹ̀lé mẹ́nu bà ohun tí ń jẹ́ asbáàbù ridda, àwọn sábàbí táwọn èèyàn fi ń kó sínú ẹ̀ lónìí tí wọ́n fi ń fẹ̀sìn Ọlọ́run rẹ̀. Ẹ sì rí ọmọ ní ìran báyìí, yóò sì gbé aṣọ fún báyìí, yóò sì wọ̀ báyìí, ó sì nẹ́bí. Ẹ̀rọ ọmọ oníran báyìí látara owó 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 lásán tó yẹ kó lọ jókòó sí ilé mùsùlùmí, yóò sì bá ẹni tí ì ṣe mùsùlùmí, yóò sì bá lọ. Àwọn wọ́n ní àwọn tó lọ ṣe màríàjì fún tábà bímọ tán, táwọn yẹn kan bá ń pè ní Chris, àwọn yẹn kan mọ̀ pé ní Àyìndé, la ilaha illallah, àwọn yẹn kan mọ̀ pé ní Àlàó, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọmọ kan wà ní orúkọ lónìí, orúkọ kan lé bàbá rẹ̀, orúkọ pé àwọn bàbá rẹ̀ ẹlẹ́sìn míì ni wọ́n, wọ́n wà ní ìyá rẹ̀ mùsùlùmí ni, mùsùlùmí ni ìyá rẹ̀, ká máa fọwọ́kọ ìyá rẹ̀, á máa fọwọ́kọ mùsùlùmí fi pé bàbá rẹ̀, á máa fọwọ́kọ tọ̀hún fi pé. Ẹ wo bí tá a bá yé jẹ́. Àyẹ̀mọ́ gbọ́ràn òun náà ní mú wa lẹ́nì. Nínú àwọn sábàbí tí àwọn èèyàn fi ń kó sínú, tí wọ́n fi ń pàwọ̀ ẹ̀sìn, tí wọ́n fi ń jáde kó nu Islam, aljahalu bidinillah. À ń pè á ní mùsùlùmí, àmòfin ẹ̀sìn wa. Bí àwọn bá wà ní ìlú kan, ìjọba ìlú náà ní ká mòfin ẹ̀sìn, ká mòfin ìlú náà. Torí pé tó o bá mòfin ìlú, wọ́n fi àfijẹ́ wọ́n ní ìlú àbáyé sọ báyìí inú kóòdù wa wípé báyìí la máa ń ṣe gbà. Bí àwọn bá jẹ́ mùsùlùmí tí yẹn sì ń pe ara rẹ̀ ń pé mùsùlùmí mùsùlùmí, òun gbà fọ́lọ́, òun gbà fún ànábì, ó gbọ́dọ̀ mọ ohun tí yóò yẹ kó nu Islam, torí pé kí Islam lè máa kó lọ́wọ́ rẹ̀. Bó o bá mọ̀ fẹ́ sìn, tó o mọ ohun tí Ọlọ́run fẹ́, tó o lọ kó síbẹ̀ ẹnì, o gbọ́dọ̀ máa dá sí dá sí, kó máa wú àwọn Sunna TV báyìí, kó máa wọ àwọn ẹ̀kọ́ tí ń lọ ńbẹ̀. Báyìí bá gbẹ̀ ẹ́ ìdánilẹ́kọ̀ọ́ tí wọ́n bá ń ṣe mọ́ṣáláṣí àdúgbò ẹ, wọn náà máa jòkó ńbẹ̀, kó máa béèrè nípa pé kí ni yọ̀yàn kó nu Islam, kó lè máa kó nu Islam Ọlọ́run. Torí pé Ọlọ́run ní wala tamutunna illa wa antum muslimun. Kí àkàmọ́ kó láyé yìí báyìí fi wá sọ́dọ̀ Ọlọ́run láì má gbé ohun tí ń jẹ́ Islam wa. Bákan náà, inú nǹkan tí ń fà á táwọn èèyàn fi ń jáde kóònù Islam, gẹ́gẹ́ bá a ṣe ń sọ, zuwuwul irha fi hadhihi al-awqat. A rí pé àwọn èèyàn wọn ò fẹ́ tẹ̀lé ẹ̀sìn mọ́, ọ̀wọ̀ dájú ẹ̀sìn ò fẹ́ tó wọn mọ́. Kódà ẹ máa rí inú àwọn ìjọ míì, nínú àwọn múrjíà, àwọn tí wọn ò kẹ̀sìn kún, nínú àwọn àdéhùn wọn tó fi ń sọ wọn yẹn nù, tí wọ́n fi ń jáde kóònù ẹ̀sìn, wọ́n mọ̀ sọ pé la yadurru ma'al imani dhanbun, la yadurru ma'al iman dhanbun. Bí yẹn bá ti lè nígbàgbọ́, kò sí ẹ̀ṣẹ̀ kan tí yẹn bá lè ṣe, kò sí nǹkan tí yẹn bá ṣe, gbóhùn kan nìyẹn lè máa ṣe. Ó sáà ti mọ̀ pé Ọlọ́run wà, máa ṣe ohun tó wù ẹ́ lọ, kí ẹ máa ṣe ohun tó wù ú lọ jàmá, títí ló fi lọ ṣe nǹkan tí Ọlọ́run kọ̀ kò ní máa. Bákan náà, nínú àwọn ìlú mi, tanhatu shar'illah, wọ́n fẹ́ lẹ́wọ̀n yẹn kúrò níbi òfin Ọlọ́run, wọ́n fẹ́ gbé òfin mi wá. Bí òun bá ti wà lójúfò, wọ́n fẹ́ gba ohun tí ń jẹ́sìn lọ́wọ́ yẹn. Tábà yìí ti gbọ́ òfin ẹ̀sìn lọ́wọ́ rẹ̀, wọ́n ti gbẹ̀sìn lọ́wọ́ rẹ̀ ni. Àwa ni ká mọ̀ pé òfin ẹ̀sìn lòfin ẹ̀sìn, òfin ẹ̀sìn yìí láàmójútó láfi nẹ́sìn. Ká mọ̀ yóò dá kí wọ́n gbẹ̀sìn lọ́wọ́ wa. Báwa bá ti wádìí ẹ̀sìn tá ń tẹ̀lé pé ayé tá a wà yìí, gbogbo ẹ̀ náà ká yọ yìí ní kó káfẹ́ lè sí nísìnyí kí ọ̀hún lè wá.
Al-fawda al-fikriyatu allati ya'ishuha al-alam al-mu'asira. Àgbà yìí tá a wà yìí, àìgbọràn wa wà débi wípé ìyàn bìkítà láti lè máa tọwọ́ bọ òfin Ọlọ́run. Ẹni tí òfin tí òfin Ọlọ́run tá a lè yípo, ẹlòmíì sì ń yí òfin Ọlọ́run bá yíyí fáwọn èèyàn ìpè ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí. Ìwọ́n mọ̀sìn Ọlọ́run ọba ní ìkan lásán, ìmọ̀kẹ̀sìn Ọlọ́run kún, ìmọ̀wádìí ẹ̀sìn Ọlọ́run ọba ń jẹ́ kí pípọ̀ wọn èèyàn. Èmi kí ni tó burú mẹ́? Ebi ó kàwé ni, ìgbà tó sì kàwé bá fẹ́ nọ́kọ, ẹni tó kàwé, ẹni tó nọ́kọ bí ara ẹ̀ náà ló yẹ kó ní. Àwọn ní báwo lọkọ ẹ ní, báwo lọkọ ẹ ní ẹ, wọ́n ní Jacob. La ilaha illallah. Kí ló kọ tiẹ̀? Wọ́n ní Fatima. Fatima aya kíni? Aya Jacob. Ẹ̀yin náà, ẹ̀yin bàbá alẹ́, ẹ sì ń yọ̀ǹda ọmọ yín fún Jacob. Ìmọ̀ yọ̀ǹda ọmọ yín fún Jacob, ẹ̀ ń gbẹ́, ẹ ti ń gbẹ̀sìn lọ́wọ́ ẹ̀, ẹ ti ń gbé lọ pé kó mọ̀ lọ́sẹ̀sìn pẹ̀lú tani? Pẹ̀lú Jacob. Wọ́n wá bímọ tán, wọ́n ní wọ́n bímọ tán fún àwọn ní àwọn ìlọ, àwọn ìlọ, ọmọ náà ní máa ń lọ. Ẹni tó yẹ kó máa gbé ọmọ mùsùlùmí kalẹ̀ kí Ìsìlámù máa lọ òkè, àwọn yọ̀ǹda ẹni pé kó máa lọ bímọ sílé ṣọ́ọ̀ṣì. La ilaha illallah. Àwọn mùsùlùmí ká padà sẹ́yìn. Owó kó mọ̀ yọ wá kó nu ẹ̀sìn Ọlọ́run. Ipò tá à ń wá kó mọ̀ yọ wá kó níbi ẹ̀sìn Ọlọ́run. Dúkìá tá à ń wá kó mọ̀ yọ wá kó níbi ẹ̀sìn Ọlọ́run. Ká mọ̀ pé gbogbo ohun tá a fẹ́ jẹ́, gbogbo ohun tá a fẹ́ ní, ó ti ń bẹnu nǹkan tí Ọlọ́run ti yanjú. Ká tọ́jú ẹ̀sìn wa, ká mọ̀ wá nú àwọn tó ti ká ní pé wọ́n lọ kó sí ohun tá a mọ̀ ní kíni àrídà. Ọlọ́run ni wa man yartadid minkum an dini, ẹnikẹ́ni tó bá gúnrí kó níbi ẹ̀sìn Ọlọ́run, gbólóhùn ló fi gúnrí ni, ìwà ló fi gúnrí ni, àdìọ́kàn ni, iyèméjì ni, Ọlọ́run ní fàyẹ̀mú tó wá kú sérí ẹ̀, Ọlọ́run ní wa huwa káfíìr. Ìdájọ́ gẹ́gẹ́ nìyẹn, ó di gèfèrí nìyẹn o. Ó di ẹni tó ṣe ká nípa àwọn mùsùlùmí wọn ò lè wẹ̀ ẹ́ nígbà tó bá kú. Àwọn mùsùlùmí wọn ò lè kírun sí lára, bẹ́ẹ̀ náà ni wọn ò sì lè sí sí ìta àwa mùsùlùmí. Ẹgbẹ́ báyìí náà ni a dádúró sí kí wọ́n bá wa Allah subhanahu wa ta'ala kó mọ́sá ìgbà ní ìjọsìn lọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan wa. Subhanaka Allah bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa atubu ilayk. Wasalaamu alaykum wa rahmatullahi wa barakatuh.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.